Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Àjàràtù Adébísí fún wòsàn ìbílẹ̀ tó péye lọ́dọ̀ Àjàràtù Adébísí. Bọ́nà àṣelà ẹ̀dá bá ń forí sánpọ́n láti gòkè jákè ń jábútẹ́ tílẹ̀ ń lọ yìí dàn lórí àṣeyọrí gbogbo tọ́gẹ̀rẹ̀ tó ti ń sọ àgbààgbà fúnni jẹ́ sọ wẹ́rẹ́ kákárí bọnú òwà tánràn ti ń ṣe ni o. Ìṣòro wo ni wọ́n ní tó rò pé kò látúnṣe? Túnú Ọlọ́run ló déwé, Ọlọ́run ló dégbò, tó sì fàṣírí lílò rẹ̀ hàn àwọn kan láti ṣọmọ aráyé lóore. Bíi Olúfadé Fọláṣadé tó ń jẹ́ Ájàràtù Adébísí Ọlọ́ṣun ti wà tipẹ́, tó sì jẹ́ wípé omi ni aṣẹ̀dá ní kí wọ́n fi máa ṣèwòsàn. Bí wọn náà bá fura pé tí ń ṣẹlẹ̀ sí ọ yìí ṣojú lásán, má bora rẹ mọ́lẹ̀ o, yára tètè lọ kàn sí Ìyá Ọ̀ṣun Ájàràtù Adébísí, ẹni Ọlọ́run yàtọ̀ sáwòṣe o. Ẹ lè rí Olúfadé Fọláṣadé Ájàràtù Adébísí ní nọ́mbà 330 Alimi Road, Ọlọ́jà, Ìlọrin, nípínlẹ̀ Kwara. Ẹ sì lè pe Olúfadé Fọláṣadé Ájàràtù Adébísí sórí 08127152319, 08127152319. Ájàràtù Adébísí, àlà funfun gbòò nítọ̀sùn.
Tó mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi kedere. Ẹ mọ̀ tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Lájí Abbas, tí gbogbo ìlú ń pè ní Olùkọ́ Àgbà. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dáyẹ̀ ní bínú ni, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe yí pé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà, mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin alátìlẹyìn ètò Ìtàn Yorùbá káàkiri tìbútòrò àgbáyé. Tó báwa náà ṣe mọ̀ pé ní gbogbo ọjọ́ Ajé o, ọjọ́ Monday, bá a ṣe máa ń ṣe nù, tá a wà nílùú Ìlọrin ní ọ̀dọ̀ ìyá wa Ajarat Adébísí Ọlọ́sùn lórí ètò tá a pè ní Àrà, lẹ́yìn tá a ti máa sọ fún wa nípa oríṣiríṣi àwọn àrà tí ọba àṣẹ̀dá dá sí ilé ayé, tó ṣe pé ètò pé tá a bá tiẹ̀ gbọ́ gan, yóò máa jọ wá lójú pé ṣé ó lè rí bẹ́ẹ̀, àṣé irọ́ ni àbí òótọ́ ni. Àmọ́ mo fi ń dá wa lójú pé àrà pọ̀ nínú tọ́lọ́run ọba dá. Yorùbá sì sọ pé àìrìn jìnnà báyìí náà ni àìrí abuké ọ̀kẹ́rẹ́. Torí náà o, ẹ tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Àrà, lẹ́ẹ̀kan sí ilé tí ìyá wa Ajarat Adébísí Ọlọ́sùn tí a ṣe onígbọ̀wọ́ rẹ̀. Ìyá wa Ajarat Adébísí Ọlọ́sùn iná ní obìnrin tó ṣe pé iṣẹ́ Ọ̀ṣun ni wọ́n ń ṣe, wọ́n ń ṣe ìwòsàn ìbílẹ̀ ní ìlànà ti Ọ̀ṣun. Tàbá fẹ́ pè ìyá wa Ajarat Adébísí, àbábá fẹ́ kàn sí wọn, wọ́n ń bẹ ní nọ́mbà 330 Alimi Road, Ọlọ́jẹ́, ní ìgboro ìlú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara. A sì lè pè wọ́n sórí òǹkà ẹ̀rọ wọn +2348127151923 ẹni òǹkà ẹ̀rọ tí ẹ fi pè ìyá wa Ajarat Adébísí. Ìyá wa ò mọ èdè òyìnbó kà ó, bẹ́ẹ̀ sì ni wọn ò mọ èdè Yorùbá kà, tó rẹ́ lómi lè sọ pé àtẹ̀ránṣẹ́ làwọn ò fi sọwọ́. Ẹ pè wọ́n sórí aago wọn tàbí kẹ́ ẹ fi ohùn ránṣẹ́ yìí, voice message ní orí WhatsApp wọn, ìní ẹ fi kàn sí ìyá wa Ajarat Adébísí Ọlọ́sùn. Ẹ wá rí lónìí, níbo la fẹ́ yà sí ní abala àrà? Ọ̀nà àrà náà mo fẹ́ gbà yọ ìpínlẹ̀ Ondo ni mo ti fẹ́ lọ fi àrà tí òní hàn wá, tá a sọ nípa àrà. Ẹ rí ní ìpínlẹ̀ Ondo ní nǹkan bí ọdún 1965 yòó, lẹ́yìn ọdún 5 tí a gba òmìnira, nǹkan àrà kan ṣẹlẹ̀ níbẹ̀. Ibì kan ń bẹ o ní ìpínlẹ̀ Ondo. Àwọn tá a bá ti lọ sí ìpínlẹ̀ Ondo wo àwọn Èkìtì, á rí pé àwọn òkè ńláńlá ńláńlá ńlá bíi àpáta òkúta ńláńlá tó jókè ọ̀pọ̀ ńbẹ̀ dáadáa. Ibì kan wá ń bẹ, a máa ń pè ní Ihò Ìwò Eléérú ìní a máa ń pè bẹ̀. Ìwò Eléérú ìní à ń pè é. Mo rò yí pé àwọn òyìnbó wọ́n wá ṣe iṣẹ́ ìwádìí ńbẹ̀, pàápàá àwọn òyìnbó tó wá láti ilẹ̀ Jámánì, torí wọ́n ṣiṣẹ́ ìwádìí dáadáa káàkiri gbogbo tìbútòrò ilẹ̀ wa Nàìjíríà àti pàápàá jùlọ nílẹ̀ Yorùbá. Nígbà tí wọ́n wá ń ṣe àwọn iṣẹ́ ìwádìí wọn, wọ́n wá lọ síbi tá à ń pè ní Ìwò Eléérú yìí. Nígbà wọ́n débi Ìwò Eléérú, wọ́n wá rí nǹkan kan tó jẹ́ nǹkan kàyéfì nínú ihò yìí. Iná ni ní tá à ń pè ní agbárí òkú, eegun orí òkú lásán tí kò sí ara ń bẹ̀. Gẹ́gẹ́ bí ìwádìí àwọn tó ṣe pé iṣẹ́ tiwọn ni, wọn ò ṣẹ̀ṣẹ̀ máa tọpinpin. Nígbà wọ́n rí eegun orí òkú yìí, ó fún wọn lára yìí pé eléyìí èsè eegun orí òkú àwọn tí wọ́n ń gbé ní agbègbè ibẹ̀ ní àsìkò yìí. Wọ́n ní àkọ́kọ́, wọ́n ní kì í ṣe níbi tí ara fún wọn dé pé à ní tí àwọn ń wò yìí o, nǹkan ìṣẹ̀ǹbáyé ẹni tí àwọn ń wò. Nígbà fẹ́ ká máa dé, nígbà wọ́n wá gbé eegun orí òkú ń jáde, wọ́n wá bẹ̀rẹ̀ sí lọ fi àwọn irinṣẹ́ wọ́n fi lọ ń tọpinpin, torí pé ọ̀pọ̀lọpọ̀ irinṣẹ́ ń bẹ tí àwọn òyìnbó ń lò, wọ́n fi ń tọ pinpin. Nígbà tí irinṣẹ́ èyí tó bù kéré ni wípé orí òkú yìí ti lo ẹgbẹ̀rún ọdún 13, ìyẹn 13,000 years. Iná ni èyí tí ẹ̀ ń wò yìí. N tá à ń sọ yìí ni tó wà láàrin ìní orí òkú tá à ń sọ ìní èyí tí yóò wà láàrin tí à ń wò inú ìní tí wọ́n gbé jáde lọ́dọ̀ wa ní ìpínlẹ̀ Oǹdó nù, tẹ́sí tó yé wa yí pé orí òkú bá a ṣe ń wò ó, ó ti lo ẹgbẹ̀rún ọdún 13 dáadáa gẹ́gẹ́ bí ìwádìí ìjìnlẹ̀ tí àwọn òyìnbó tí wọ́n ṣe. Wọ́n ló ti lo ẹgbẹ̀rún ọdún 13 dáadáa. Ẹ jẹ́ n bá wa ṣe dáadáa ká bàa lè ríran rí i. Òun náà ni ó ti kú ńbẹ̀. Ẹ jẹ́ n dá padà. Mo fẹ́ a fẹ́ yí kinní padà kó bọ́ sí ẹ̀gbẹ́ inú ìlà ń wò ló wà láàrin eléyìí tí ó wà láàrin ònu inú ẹ wá rè tó wà níbí táwọn tó ní nǹkan bíi aláwọ̀ ewé green lára díẹ̀ báwọn, àbí alẹ́ òpé dúdú. Èyí Tanzania ni wọ́n ti rí, Tanzania wọ́n ti rí òun. Wọ́n lè yóò ti lo 140 years, 140 years, ẹgbẹ̀rún lọ́nà ogóje ọdún. Eléyìí wọ́n wá fi ṣe àpèjúwe yìí pé eléyìí tá à ń wò yìí bí wọ́n ní pé rárá o, wípé bí títí àwọn èèyàn tàsìkò yìí tó súnmọ́ nù, wọ́n wá ọ̀pọ̀lọpọ̀ bí orí wọn ṣe rí ó yàtọ̀ sí bí tiwa ṣe rí, bí tiwa ṣe ga sókè kọ́ ni tiwọn ga, tí wọ́n rí pẹrẹsẹ, àti ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí wọ́n fi ṣèwádìí tí wọ́n gbé nù tó sọ pé ó ti lo ẹgbẹ̀rún 13 ọdún, ìyẹn 13,000 years, òun ní tó wà láàrin ti Tanzania tí Tanzania ló ti lo 140 years. Ṣùgbọ́n wọ́n wá ní àfiwé ń bẹ lára àwọn méjèèjì pé ìgbà wọn fẹ́ súnmọ́ra wọn. Ọjẹ́ ìtí ara ìwádìí tá à ń sọnù. Ẹ wá já bira wa léèrè, á rí pé tá a bá ń ka àwọn ọba tó ti jẹ ní Ilé Ifẹ̀, mo rò pé látòrí Odùduwà tó fi lórí bàbá mi Ọ̀ọ̀nìrìṣà kábíyèsí Ọ̀jájá Ẹni Ìtàn Ògúnwùsì, Ọ̀ọ̀ni 51, ìyún 51 ẹni Ọ̀ọ̀ni tó ti jẹ ní Ilé Ifẹ̀. Tàbá sì wò pẹ̀lú ìtàkọ́lẹ̀ tó wà, àsìkò Oòduà sí òní olóòní ti ṣe 2019, wọ́n jóyè wá pé kèétí ju 1,200 years lọ. Á rí báwọn àmọ́ wá ń jóyè wá pé àwọn kan ti ń ṣe ẹ̀mí ní gbogbo agbègbè ní nǹkan bíi mọ́ jábọ́, ẹ̀rọ ò ní jábọ́. Wọ́n jóyè wá pé àwọn kan ti ń ṣe ẹ̀mí ní nǹkan bíi ọdún ẹgbẹ̀rún lọ́nà ọdún 13 sẹ́yìn, ìní tí àwa náà ń wò kedere o pé àwọn kan ti ń ṣe ẹ̀mí ní nǹkan bíi ẹgbẹ̀rún ọdún bíi 13 sẹ́yìn. A wá rí i gẹ́gẹ́ bíi tí mo sì máa ń sọ ni pé àwọn kan ti ń lo Ilé Ifẹ̀ ṣáájú k'Odùduwà ó tó dé, tí wọ́n ti ń jọba, ó sì ní ibi tá a pẹ́ wọn sí. Ṣùgbọ́n ihun tí àwa mọ̀ ní bóyá lẹ́yìn ìgbà táwọn òyìnbó gbé orí yìí lọ, èyí tó wà láàrin o tó ti lo ẹgbẹ̀rún 13 ọdún tá a rí nípínlẹ̀ Oǹdó, bóyá wọ́n ti wá dá padà fún wa àbí wọn ò dá padà fún ìjọba wa ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Okùn tá a ṣe iṣẹ́ ìwádìí lé lórí. A rí o ti Tanzania ní èyí tá à ń wò yìí tí mo sọ fún wa pé òun ti lo 140 years gẹ́gẹ́ bí ìwádìí ìjìnlẹ̀ tí àwọn òyìnbó tí wọ́n ń ṣe iṣẹ́ ìtọpinpin ní tí ń bẹ nínú ilẹ̀ àti àwọn nǹkan àlùmọ́ọ́nì tí wọ́n mú ẹ̀rí rẹ̀ wá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan báwọn ní ń bẹ tó ṣe pé àṣẹ̀dá fi ta wá lọ́rẹ, táwa náà sì gbọ́dọ̀ ṣiṣẹ́ tọ̀ ká bàa lè mọ̀. Ìdí nu tá a fi gbé abala àrà wá fún wa ká máa wo àrà tí Ọlọ́run ọba àṣẹ̀dá ti dá, yálà o nínú igbó o, yálà o ní ojú ọ̀run o, yálà o níbikíbi. Ṣé àgbàgbé pé ìyá wa Ajarat Adébísí Ọlọ́sùn, àwọn ni wọ́n ṣe onígbọ̀wọ́ ètò àrà. Wọ́n ní ká máa fi àwọn àrà hàn aráyé torí pé ìyá wa náà ìyá àrà ni, wọ́n fi ní ká máa fi àwọn àrà hàn aráyé. Ìyá wa Ajarat Adébísí, alẹ́ pọ̀n sórí òǹkẹ́rọ wọn +234 +234 8127151 1 +234 81271529. Ẹ ní bínú, ẹ ní bínú. Àrà ti gba ọkàn Lájí Àbáàsì náà. Mọ̀ bọ́, ẹ jẹ́ ń wò kan ẹ̀rọ ìyá wa, ẹ jẹ́ ń wò kí n pè fún wa. Ẹ ní bínú sí mi ni.
Òǹkẹ́rọ̀ ìyá wa ní +2348127152319. Lẹ́ẹ̀kan sí, +2348127152319 lẹ́ẹ̀fi pè ya. Ẹ jẹ́ máa gbé ìyá wa Ajarat Adébísí Ọlọ́sùn wọlé ká ṣe kánkán lábí àwo bàbá àsọ̀nà.
Ó yá, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Àjàràtù Adébísí fún wòsàn ìbílẹ̀ tó péye lọ́dọ̀ Àjàràtù Adébísí.
So ìyá wa, àtúnkù ojúmọ́ lónìí. Ẹ tẹ̀ kọ́ bá mi súre fún àwọn èèyàn wa torí pé a ti wà lára àwọn oṣù bàbà bàbà, ọdún tí ń lọ sí òpin lọ́dọ̀ tiwa.
Etí tẹ́ fi ń gbọ́ mi, etí yín ò ní di o.
Àṣẹ o.
Ẹ ní ṣìṣe o.
Àṣẹ o.
Ẹ ní rí dààmú o. Ẹ ní kó sí páńpẹ́ ayé o.
Àṣẹ o. Àṣẹ o.
Aráyé ò ní rí ìdí yín o.
Àṣẹ o. Bẹ́ẹ̀ ẹsẹ̀ ń wò wá fún ìgbà àkọ́kọ́, ìyàwó Ajaratu Adébísí Ọlọ́sùn ni wọ́n o, tí wọ́n ń ṣe iṣẹ́ ìwòsàn ìbílẹ̀ ní ìlànà ti Ọ̀ṣun yun, ká lo ewé, ká lo egbò, ká lo omi, báwa náà ṣe mọ àwọn Ọlọ́sùn mọ́. Ohun àkọ́kọ́ tí Ọlọ́run fún ìyá wa bá sọ pé ìyá àrà ni ìyá ara wa ni wípé tí wọ́n bá ti rí èèyàn àbí tẹ́ ẹ bá pè wọ́n, tẹ́ ẹ bá ṣèbéèrè pé nǹkan báyìí ni mo fẹ́ béèrè fún ìyá wa, wọ́n sọ fún yín o, wọ́n sọ fún yín. Ọlọ́run ló fún wọn ní mímọ̀ rẹ̀. Yálà ẹ pè wọ́n lórí aago ni o, àbí ìyá wa rí yín, wọ́n sọ fún yín, wọ́n dẹ̀ sọ kí ni ọ̀nà àbáyọ. Ó wọ Ọlọ́run ọba ní í ṣe bẹ́ẹ̀. Ìyá wa wà ní nọ́mbà 330 Alimi Road, Ọlọ́jẹ́, nígboro ìlú Ìlọrin. Ìyá wa, ẹ̀rí kan àràlà wa náà fi hàn agbárí òkú ni wọ́n ló ti lo 13,000 ọdún, wọ́n lélẹ̀ ti lo 140 years. Ìyá wa, tá a bá ń béèrè, mo gbọ́ pé láàrin ọ̀sẹ̀ yìí ẹ tún ṣiṣẹ́ àwọn kan tó ṣe pé wọ́n ń wá ìwé ìgbélùú nílùú òyìnbó. Ọlọ́run sì ti ọwọ́ yín, Ọlọ́run ṣe ìyanu, wọ́n rí ìwé ìgbélùú wọn, wọ́n rí gbà. Ìyá wa.
Ọlọ́run ní dààmú wa.
Àmín.
A ní rí dààmú.
Àmín.
Àwọn eléyìí wọ́n ti ń wá ìwé ìgbélùú nísìnyí, ó ti pẹ́ gan-an. A ní rí dààmú ayé.
Àmín o.
Kò síbi tí wọ́n ti ná, wọ́n ti náwó gan-an. Kò sọ́nà àbáyọ. Ẹni tó jẹ́ lọ́yà gan wọ́n náwó fún, kò sọ́nà àbáyọ. Ó ti wọ́n wá pè mí, wọ́n ní ìyá, ó ti sú àwọn ọmọ náà. Tẹ́ bá ti nígbàgbọ́ sọ́lọ́run,
Lọ́ bá nígbàgbọ́ sọ́lọ́run,
gbogbo nǹkan yóò dẹ̀. Wọ́n ní àwọn nígbàgbọ́, wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí. Wọ́n mọ̀ pé ìyá wọn ò tí ì rí wọn ní ẹ̀rí ìwé gbà. A sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Òjijì ni wọ́n pè mí. Wọ́n ní ìyá, mo dúpẹ́ o, mo ti rí ìwé o. Mo bá wọn dúpẹ́, mo ti rí ìwé. Mo ní àpá tí mo ní kẹ́ ní sùúrù. Ọ̀nà àbáyọ tí gbogbo nǹkan tọ́lọ́run bá ṣe, gbogbo ẹ̀ náà ló dáa. Wọ́n ṣáà dúpẹ́ gan-an.
Ẹ bá ti ní sùúrù, ohun gbogbo ló ní. Ẹ bá lè ṣe sùúrù pátá, ohun gbogbo ló ní. Torí pé ojú máa ń kàn ẹ̀mí èsì láwọn èèyàn bá kò rọrùn kéèyàn ẹ̀ mọye ẹlòmíì ọ̀tá lé ọ̀tá ọ̀nà kó tó ta àtàrí bọ́ sílùú òyìnbó kó tó lọ bẹ̀. Nígbà bá wá débẹ̀ tàbá sí pé ìwé iná ni òyìnbó sì gbọ́n pọ̀. Ìwé ni tí ó bá sì ti níwèé kì í ṣe bí ìtọ̀dọ̀ wa. Béèyàn níwèé, béèyàn ò níwèé, ó lè rìn, ó lè yan fanda. Àmọ́ nílùú òyìnbó, àbọ̀ ọ̀bá níwèé, ò rí bí kankan rìn sí nílùú òyìnbó. Ìwé ni èèyàn fi ń gbáyé ní ọ̀dọ̀ tiwọn. Láìsí ìwé, wọ́n mọ̀ bó ló ṣe wọlé, kí ni iṣẹ́ rẹ, níbo ló ti ń bọ̀, níbo ló dé dúró. Òyìnbó ọ̀mọ̀ lọ́dọ̀ tiwọn. Lọ́dọ̀ ìyá wa, àwa dúpẹ́ wọ́n rí ìwé gbà láwọn méjì lọ́sẹ̀ tó lọ. Tó gbọ́ pọ̀lọpọ̀ àwọn èèyàn ẹ̀ bá wí, bá wí, ẹlòmíì ọmọ ní irọ́ ni wọ́n ń pa, ẹnu wọn ló dùn, asọ́dún wọn ni. Mo máa ń sọ mọ́ bùra rẹ mọ́lé, torí pé Yorùbá ní pé ibi tí ń pọ̀ wà iná ni màá gbọ́ wà. Ọlọ́run fi rán àwọn kan ohun tó fún wọn nímọ̀ ewé àti egbò tọ́lọ̀ ni wọ́n máa fi ṣe ọmọ aráyé lóore. Ṣùgbọ́n pọ̀lọpọ̀ wa àìyé mọ ibi tá a yà sí. Ọlọ́run sì ní jẹ́ kí ayé ó fi ẹgba fún wa lóúnjẹ, torí pé ilé ayé tẹ̀ ń wò yìí, èmi á mọ̀ wípé àràgbé láyé, àràgbé láyé. Tó bá sọ pé kò sí nǹkan kan, nǹkan ń bẹ láyé o, torí pé ayé pé méjì, ayé pé mẹ́fà, kódà ayé pé igba. Ibi tó bá rìn dé, tó bá mọ̀ dé ìní. Kódà nílùú òyìnbó tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn wà, wọ́n mọ̀ pé ayé ń bẹ o. Ẹlòmíì ń bẹ nílẹ̀ wa náà ni yọ́ọ́ mọ tìlú kan bó ṣe ń kùn Ìbàdàn, ní lọ Òṣogbo, ní lọ Ìkìrun, ní lọ Gbọ̀ngán, ní Kiriki lórí jíjẹ múmu, tó sì ṣe yí pé nǹkan kékeré báyìí náà ni lọ ẹ̀ kó ṣe tí ò mọ̀. Àmọ́ nígbà tí ò bá àwọn tó mọ̀ nípa ohun tó ń ṣe, tí ò bá wọn pàdé, ìjọ tí ẹ̀ bá sì pàdé ẹni tó lè sọ àṣírí ayé fún yẹn pé Ọkàn ń dààmú ara rẹ ni. Kódà nǹkan kékeré báyìí ló yẹ kó o ṣe, àbíṣẹ́ tó yẹ kó o ṣe ní ọ̀nà ọ̀bá là lójú aráyé, wọ́n bá máa rò pé oògùn ni, torí pé tọ́nà bá là fún ẹlòmíì tán, aráyé àtọmọ ní, "Ah, lágbájá ó ti dọ́gbọ́n sí i, ah, lágbájá ó ti tẹ̀." Lè tí ì ṣe pé kò rí bẹ́ẹ̀, tó ṣe pé àṣẹ̀dá ń ló ṣe bẹ́ẹ̀, ń ló ṣe bẹ́ẹ̀. Má bora rẹ mọ́lé o, má bora rẹ mọ́lé o. Kàn sí ìyá wa Ajarat Adébísí Ọlọ́sùn ní nọ́mbà 330 Alimi Road, Ọlọ́jẹ́, nílùú Ìlọrin. Ó sì lè pè wọ́n sórí òǹkà ẹ̀rọ wọn +234812715192319. Lẹ́ẹ̀kan sí, +2348127152319. Iná ni ẹ̀ ń wò ní ojú agbágbé o. Kẹ́ ẹ pé ìyá wa Ajaratu Adébísí. Ọlọ́run ní jẹ́ kí ayé ó fi ẹgbà fún wa lóúnjẹ. Bẹ́ẹ̀ mi ṣe máa ń sọ, ìyá wa Ajaratu Adébísí, wọn ò gbọ́ èdè Yorùbá púpọ̀, wọ́n gbọ́ díẹ̀ díẹ̀ díẹ̀. Wọ́n gbọ́ èdè Faransé, bẹ́ẹ̀ sì ni wọ́n gbọ́ èdè Tógò. Ìyá wa, ẹ̀tẹ̀ bá wa kí wọ́n ní èdè, ẹ̀ bá wa káwọn ará Kútọ́nù. Ẹ kọ́ bá ń fi èdè Kútọ́nù káwọn èèyàn wa, gbọ́ àwọn èèyàn wa ní Kútọ́nù.
Bonjour na mi fọ́n ɖó mi fọ́n ganjí a.
Ẹ bá mi tún lọ sí ìlú Àgànyìn, àwọn tìyá àwọn èèyàn wa, àwọn ọmọ ìyá wa ń bẹ nílùú Tógò. Ẹ bá ń káwọn èèyàn wa ní Tógò náà, ìyá wa.
Bonjour, leke mi fọ́n ɖó mi fọ́n nyuie ɖea. Ɖeviwo ɖe fọ́n nyuie ɖea.
Tó ẹ lè pe ìyá wa o, á rí wípé ìyá wa gbọ́ èdè Yorùbá díẹ̀ díẹ̀ díẹ̀. Wọn ò gbọ́ Yorùbá ńlá láà sọ pé wọn ò gbọ́ Yorùbá rárá o, wọn ò gbọ́ Yorùbá ńlá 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 ìjìnlẹ̀ èdè. Lóòótọ́ ọmọ Yorùbá ni wọ́n, àmọ́ ìlú Kútọ́nù ní orílẹ̀-èdè Benin Republic ìlà bí ìyá wa sí. Ìyá wa, kó tó di pàtó máa ta àtàrí ní ọ̀sẹ̀ yìí, ẹ bá wa tó súre fún àwọn èèyàn wa lẹ́ẹ̀kan sí, ìyá wa.
Etí tẹ́ fi ń gbọ́ mi, etí yín ò ní di o.
Àṣẹ o.
Ẹ ní ṣìṣe o.
Àṣẹ o.
Ẹ ní rí dààmú o.
Àṣẹ o.
Gbogbo ibikíbi tẹ́ bá wà lọ́tùn lósì, ajé ò fi lè yín ṣe bùgbé o.
Àṣẹ o.
Ẹ ní rógun ayé o. Gbogbo ẹni tí ń bẹ nílùú òkèèrè, ayọ̀ lẹ́wàá balẹ̀ o. Ẹ ní ṣìrìn o.
Àṣẹ o. Tó mọ́ bora rẹ mọ́lé o. Tó o bá fura pé n tó ń ṣe ọ́ ò ti hàn kì í sojú lásán, àbó fura lórí nǹkan lágọ̀ọ́ ara rẹ ni, tó àwọn tó mọ̀ ewé àtegbò lọ, àwọn tí a ṣẹ̀dá tó fi rán. Tó títí ìgbà tá a tó pàdé ní ọjọ́ 8 lórí ètò Àrà, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Lájí Abbas ló ń kí wa yí pé ire.